Tó gba owó lọ́wọ́ wọn tó ní wọ́n fẹ́ kú, òun fẹ́ bá wọn lọ ṣiṣẹ́ lórí òkè, wọ́n tó mẹ́jọ. Ó ní 100,000, ó ní 250, ó ní 150, ó ní 50. Bó ṣe gba owó yẹn lọ lọ́dún yẹn nìyẹn. Nǹkan tó gbé kúrò lọ́dọ̀ Prophet Ṣẹ́gun Joshua nìyẹn ní Kọ̀tún. Inú ilé Prophet Ṣẹ́gun Joshua, ibẹ̀ ló ń gbé tí kìíní yẹn fi ṣẹlẹ̀. Nǹkan tó lé kúrò, lílé jíjáde tó máa sá jáde tó ń fọlọ́pàá wá, torí nínú church, àwọn tó gba owó lọ́wọ́ ẹ̀ nínú church Prophet Ṣẹ́gun Joshua, ẹnìkan fọ oyè ọlọ́pàá fẹ́ mú un gbà yẹn fà tó ń fẹ́ fọlọ́pàá mú Ṣẹ́gun Joshua bọ̀, wọ́n ti wò pé àwọn wọn lọ́wọ́ sí pé ó dá ṣe fúnra ẹ̀ ni, ó dá ṣe kìíní yẹn gbà yẹn fúnra ẹ̀ ni. Kó tó sá lọ sórí òkè, ó sá lọ sọ́lọ́ ń kọ́lé. Tán bá ti mú rírí, tó bá ti rí pé wọ́n rò ń bẹ̀, ó máa sá lọ bòmíì. Ọmọbìnrin pupa tán ló ń fẹ́ yẹn, òun kọ́ ló tún wà ní ilé ẹ̀ ń sìn. Ọ̀tọ̀ ní ẹni tó tún fẹ́ ń sìn tó ń jọ lọ akàndédé rí tó lọ dá ibì kan sílẹ̀ lẹ́kìtì tó ń tí ó ń lọ tó lọ change.
Ìyẹn Dérelé náà ṣe sọ yìí o, bí Dérelé ṣe pass through under Prophet Ṣẹ́gun Adébáyọ̀, ó ní wọ́n ń sọ ìtorí nígbà tó wà lọ́ndà Prophet Ṣẹ́gun ló ń ṣe gbogbo wà rádaràda ẹ̀. Ó yẹ yín, gbogbo ìgbà yẹn ló ń bóbìnrin oríṣiríṣi sùn káàkiri. Ẹja máa gbọ́ lọ.